Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbá mi ètò tòní, nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tẹ̀lé wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Tó ní wò ní kánjú pa gbogbo wa. N tó mú mi wá sórí ètò, mo fẹ́ play fi voice note kan. Màá dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ ọkọ Yorùbá kẹ́ ẹ farabalẹ̀ bá mi gbọ́. Ọ̀rọ̀ ọ̀hún máa dá lórí ọ̀rọ̀ ọbẹ̀ ẹ̀là. Tí wọ́n gbé ọmọbìnrin kan lọ sọ́dọ̀ wọn. Mo wá gbọ́ ọ̀rọ̀ yìí, àwọn tó sọ̀rọ̀ yìí wọ́n interview wọn ni, ó dà pé rédíò kan ni. Ọ̀rọ̀ tó ṣe pé gbogbo ibi tí wọ́n bá di ọpọlọ ọmọ Yorùbá sí, ọpọlọ yẹn gbọ́dọ̀ jì.
Kó bàbá ṣe ẹ̀.
Tí ò bá tí ì jì, tẹ́ bá ń gbọ́ voice note, tẹ́ tún tún gbọ́, ẹ máa máa digest ẹ̀. Ìsídà wọ́n dì ẹ́ nínú ọpọlọ nítorí ẹ̀sìn, wọ́n dì ẹ́ nínú ọpọlọ nítorí ìrìn àjò kan, wọ́n dì ẹ́ nínú ọpọlọ kó o má bàa ríran rí ìran ẹ, wọ́n dì ẹ́ nínú ọpọlọ kó o má bàa jẹ́ èèyàn nínú ayé, wọ́n dì ẹ́ nínú ọpọlọ kó o má bàa sún síwájú, wọ́n dì ẹ́ nínú ọpọlọ kó o má lè ráǹfààní láti ṣe nǹkan tí ọba tó ní ẹ rán ẹ wá sáyé wá ṣe. Wọ́n lè fi ẹ̀sìn káńkó ẹ débi pé ògo tó fẹ́ lò, wọn ò ní jẹ́ kó rí lò. Wọ́n lè dì ẹ́ nínú ọpọlọ kó o má bẹ́gbẹ́ pé kó o má bá ọgbà mu. Wọ́n wá lè dì ẹ́ nínú ọpọlọ pé àníbi táwọn bá gbẹ́sẹ̀ sí ló gbọ́dọ̀ gbé ẹsẹ̀ sí. Gbogbo wọn tó bá ti wà nínú ìdí ẹ̀sìn, nínú bondage of religion, bondage of kí la tún lè pè religion náà tiẹ̀ fi dé everybody jù, nítorí pé tí wọ́n bá ti ń sọ fún ẹ pé Ọlọ́run sọ pé, Jésù sọ pé, Ànábì sọ pé, tó dẹ̀ sọ pé, tó dẹ̀ ṣe pé selfishness tiwọn ni wọ́n fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí máa la mi láká, màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ boko lọ fà, ẹ boko go viral. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí mi lórí ètò lánàá, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ tún padà wò ètò yẹn, mo tún kí yín. Ẹ̀yin tẹ́ ẹ pẹ̀lú mi lẹ́ni, mo kí yín o. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ dùnú, mo kí yín. Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò. Adédìran, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọ̀rọ̀ yẹn ó pọ̀ o, àmọ́ ṣe é farabalẹ̀ gbọ́. Mo kí ẹ̀yin tẹ́ ń support mi pẹ̀lú káàdì, pẹ̀lú data, mo kí yín nítorí pé kò rọrùn. Àmọ́ ṣá, iṣẹ́ ìran Yorùbá náà ni. Ìran wa máa kú òlókun ẹrú by fire by force, nítorí tí religion, tá a bá ti release religion nínú ọpọlọ wa, tá a bá ti reduce ẹ̀, tó ṣe pé à ń lè dá ronú, à ń lè dá ṣe nǹkan, à ń lè dá gbèrò pé kíní mo fẹ́ ṣe, tí o ṣe pé o ṣe máa lọ bá pásítọ̀, o ṣe máa lọ bá àfa, tó o mọ̀ pé nǹkan báyìí ń ṣe ẹ́, o dẹ̀ mọ̀ pé ẹni tó lè lójútùú sí nǹkan ilé léyìí, àwọn tó mọ̀ ń pa kíní ilé léyìí, tí a fi ẹ̀sìn yẹn, tá a fi discriminate ẹ̀, tá a fi discrimination ẹ̀, tá a wò ó pé eléyìí ò ṣe lẹ́sìn mi, wọn gbọ́dọ̀ bá mi lọ́dọ̀ ẹ̀, tá a bá ti lè dá ronú bẹ́ẹ̀, Dandan ní ká bọ́nú bondage ẹ̀sìn bọ̀. Ìwọ tó ṣe pé wọ́n ti dè ẹ́ pa, tó ṣe pé ibi tó ti lè rójú tù sí nǹkan yẹn, ó lè jó oníṣẹ̀ṣe lónìí nǹkan yìí lọ́wọ́, wàá wá wò pé, ah, àáfàá mi ò gbọ́dọ̀ bá mi ń bẹ̀, pásítọ̀ mi ò gbọ́dọ̀ bá mi ń bẹ̀. Whereas àwọn pásítọ̀ ẹ̀, wọ́n belong sí nǹkan yìí, àáfàá ẹ̀ ó belong sí nǹkan yìí. Nǹkan tẹ̀mí ń sọ, ẹ̀yin ìran mi, lọ́ba tó ní mí ló gbé mi dìde fún. Kùránì náà sọ pé a ní gbé òjíṣẹ́ kankan dìde, a máa gbé dìde láàrin ara yín, a lè jíṣẹ́ yẹn fún yín ní èdè abínibí yín, a lè yé yín. Èmi ò lo Kùránì fi jíṣẹ́ o, mi ìdẹ̀lu Bíbélì fi jíṣẹ́. Ànẹ́yìn ìran mi tẹ́ ń gbé tẹni ẹlẹ́ni ga ju ti yín lọ. Ẹ̀yin ni mo bá nọ́rọ̀ tí wọ́n ti dè yín sínú ìdí ọpọlọ, tẹ́ ń lọ ṣí ẹrú, ẹ̀ ń ṣẹrú àfẹ́, ẹ̀ ń ṣẹrú pásítọ̀, ẹ̀ ń ṣí ẹrú ìran oníran, ẹ̀ ríran ríran yín. Nítorí à ń sọ pé Yorùbá nation, Yorùbá nation, ọ̀pọ̀lọpọ̀ wọ́n tún kó sí lọ́pọ̀lọpọ̀. Ẹni bá ti join ni o ṣí sílẹ̀, ẹni bá ti join ní Yorùbá nation. Mi ì dẹ̀ fi ariwo, ṣé ẹ mọ̀ pé mò ń ṣètò lọ́wọ́, máa pé màá ṣe tán àjọṣe tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ti lọ Yorùbá nation mọ́ religion lára, débi pé káwọn èèyàn má bàa ní interest nínú ẹ̀. Wọ́n gbọ́mọ ẹdìyẹ yín lọ́wọ́ ọkú, ó ní wọn ò jẹ́ kóun rókè àkìtàn lọ jẹ́. À ń sọ fún yín pé láì ṣe pé a bá divide lórílẹ̀‐èdè yìí, kò sọ́nà àbáyọ. Ẹ̀yin kan sọ pé wọ́n Nàìjíríà lè fẹ́ kú sí. Àwọn tí wọ́n dẹ̀ ń sọ fún yín pé wọ́n Nàìjíríà, tẹ́ bá rí adarí ìjọ kan tó ń sọ fún yín pé Yorùbá nation, àwọn ẹlẹ́bọ ló kúnnú, ẹ lọ wò ó dáadáa, oúnjẹ nínú wọn Nàìjíríà. Kò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú bondage ẹ̀sìn tẹ́ wà, kò fẹ́ kẹ́ ẹ bọ́ nínú ìdí ọpọlọ tó fi yín sí, kò fẹ́ kẹ́ ẹ lè dá ronú, kò fẹ́ kẹ́ ẹ lè dá lu ayé yín, kò fẹ́ kẹ́ ẹ gbégbé sí ayé rọrùn ni. Tí n bá ẹ bá ti ń gbọ́ voice note yìí lọ, ẹ ṣáà máa pín káàkiri. Ọ̀rọ̀ tó gbóní jìgìjìgì yín nínú ní o, ọ̀rọ̀ tó ṣe é pé tó o bá gbọ́, wàá lè dáwò ó pé kí ni ìgbésẹ̀ tó kù lọ́rọ̀ ẹ. Ogun tó ń jẹ́ ìyá wọn wo ló lè bẹ wá ìyanjú sí? Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀ wá wá oògùn ìwòsàn fún ẹ lórí ilẹ̀ alàyè yìí. Àwọn kan lọ́lọ́run bá fi ṣàrólé lórí ilẹ̀. Tẹ́ ẹ bá lọ sílẹ̀ Saudi sí, àwọn ọmọ wa máa wà nínú àwọn dókítà o. Saudi ò kò sọ pé ẹni tó bá ti jẹ́ ẹlẹ́sìn nìkan ló gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn. Ẹ wò lóyìnbó náà, òyìnbó ti ẹ̀nẹ́sìn, ẹ wáyé wọn bó ṣe nítumọ̀. Ẹ wà wá tá a gbẹ́sìn lórí bíi ti háràhárà. Ẹ wò gbé ayé tá à ń gbé, ìgbé ayé ojú kan, ìgbé ayé ẹja nù kànga, ìgbé ayé tí ò nítumọ̀, ìgbé ayé tó ṣe pé wọ́n á máa fi ọ̀rọ̀, wọ́n á máa fi di ẹni, ìgbé ayé bondage of religion, ìgbé ayé bondage of inú ọpọlọ, ìgbé ayé bondage of ẹni tí ò tiẹ̀ wáyé wá ṣe rere, òun lọ̀pọ̀lọpọ̀ ń gbé. Irú èmi ọmọ ọkọ tọ́ba tó ní mi wá kọ́ mi gbọ́n, tó ń fi òye yé mi látojú oorun sójú ayé, tó ń jẹ́ kí n mọ̀ pé báyìí láyé ṣe rí, báyìí la gbọ́dọ̀ máa gbé, báyìí ní ìran wa ṣe rí. Èmi náà gbógun ti o. Wọ́n á máa sọ pé kí ló ń wí? Ànábì sọ pé tó bá dìrọ̀lẹ́ ayé, ohun tí ò ṣẹlẹ̀ rí a máa ṣẹlẹ̀ rí, a máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Kùránì ló òun òpó obìnrin dá sọ̀rọ̀. Nàìjíríà yìí, inú ìran wa yìí láti gbọ́ pé rọ̀lẹ́ ayé kò ṣẹlẹ̀ ní àwọn Europe country, kò ṣẹlẹ̀ lára country. Àwọn wọ́n ń lo G yẹn, 5G, 6G, wọ́n ń lò, wọ́n fi technology, wọ́n fi ń sún síwájú. Àmọ́ ṣá, nínú ìran títí wa, ohun tí wọ́n kọ sínú Bíbélì àti Kùránì yẹn, òun la ṣì ń wò. Àwọn Lárúbáwá tó bá dúró ti Kùránì àti Bíbélì ni, tí wọn ò dúró láyé, tí wọn ò move on pẹ̀lú technology, àwọn náà wà lójú kan ni. Àmọ́ sórí tí wọ́n ti pé àwọn bàbá tí wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn, ṣebí iṣẹ́ táwọn bàbá tí wá ṣe kalẹ̀, ẹ sọ pé bọ́ ni, kò ń ṣe nǹkan tá a lè focus, kò ń ṣe nǹkan tá a lè tẹ̀lé. Tá a bá ti tẹ̀lé, a lè bọ́ lọ́hùn lé. Tá a bá kú, tá a bá ti tẹ̀lé, inú jáànámọ̀ là ń lọ. Ẹ ní sùúrù, ta ló pò kọ bànújẹ́ fún yín ganan? Ta ló ń sọ fún yín pé ẹja ni wọ́n dè mọ́nú sandin, tó ń dè mọ́nú agolo tó ń jẹ́ sandin? Kí ló ń ṣe yín tẹ́ ẹ̀ lè dá ronú, tẹ́ ẹ̀ lè dá fíw nǹkan tọpọlọ yín ò ṣiṣẹ́, tó ṣe pé gbogbo àwọn èèyàn lẹ wá wò pé ìgbésí ayé tẹ́ ń lò, gbogbo gbogbo Ọlọ́run á máa lò? Kò possible o. Irú èmi ọmọ ọkọ ìyọba tó ní mí ló ṣàwárí mi. Àná kan gbà tí mo wà nínú ìjọ kan, mo máa ń wo àwọn ọ̀ràn mi bí ẹni tó ṣe pé wọn ò ní làákàyè, include of my family. Tí n bá rí ẹbí mi tí ò sí nínú ìjọ yẹn, màá kàn máa ṣàwùsùbí láì sọ́kàn ni. Ta ló kó nira bá mi? Ọba tó ní mí kọ́ ló fi mí sínú bondage, àwọn èèyàn ni. Àmọ́ ṣá, ìtúsílẹ̀ mi kò tọwọ́ èèyàn wá o, ọwọ́ ọba tó ní mí ni. Mo máa ń dá, mo jẹ́ ìdá kan tó ṣe é pé láti kékeré mi, tí wọ́n bá sọ̀rọ̀ kan, màá máa rorí nípa nǹkan yẹn.
Màá máa wá bí ọba tó ní mí pé fòye yé mi, fi mọ́ ẹ mọ̀ mí. Ẹ wá rò pé gbogbo ìtí Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ tó ń sọ yìí, tó wà boldness, tó wà bold lórí íńtánẹ́ẹ̀tì tó ń sọ yìí, ṣe rò pé eré ló ń ṣe? Kò ṣeré o. Àmọ́ ṣá, gbogbo ìwọ tó o bá sọ pé o fẹ́ wá kú mi, wàá parun tọmọtọmọ. Àṣẹ́gun mi tí ì jẹun epo mi tí ì jẹ tata. Àmọ́ ṣá, ìmọ̀ràn kan ni mo ní fún yín, ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ bá mi pín ètò yìí kó máa lọ fáfá. Mo bẹ̀ yín ní ojú òní tì yín. Ṣé o wá rí wọ ọmọ ẹrú? Má jà wá láàárọ̀ yìí o. Ṣé o mọ̀ pé Wàsíù Babalọ́lá ó padà connect lánàá? Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ bí nǹkan padà ṣe. Ọmọdé búrò kò bojú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwéré ń padì. Ìwọ ọmọ ẹrú tán ti dè sínú bondage ẹ̀sìn, má wá bí o, nítorí tó o bá wá bí, wàá connect láàárọ̀ yìí. Mi tí ì fi hàn kankan ẹnu, mi tí ì fi hàn kankan ẹnu. Àmọ́ ṣá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti para, tẹ́ ẹ parapọ̀ mọ́ mi, tẹ́ ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, àgbọ́yè ló máa jẹ́ fún yín. Ìwọ tó bá wà ní bondage ẹ̀sìn, wàá yọ láàárọ̀ yìí. Ìwọ tó ń múra àti lọ kó sí, Ọlọ́run ò ní jẹ́ kó o ṣe sábàbí wọn, nítorí bọ́n ṣe wà yẹn, tìmùtìmù kẹ́gbìndà sínú ni wọ́n. Kò sẹ́ni tó máa wà láyé tó máa sọ pé òun ò mọ̀ pé Ọlọ́run ọba bàbàrà. Ọlọ́run ọba lọba tó ń pani, tó ń jí ni. Òun lọba tó lè rán ni níṣẹ́ àrèmábọ̀. Lẹ́yìn ọba tó ni wá, àwọn kan tún wá wà lórí ilẹ̀ tó ṣe pé àwọn dúró nídúró pé àná fẹ́ mú yín lẹ́rú, àwa la gbọ́dọ̀ máa sìn ẹ̀yin, àwa lẹ gbọ́dọ̀ máa sìn. Ìgbà tẹ́ ẹ bá sìn wọ́n tán, ẹ̀ tó máa sin àrọ́mọdọ́mọ wọn, wọn náà wọn àròlé wọn nìyẹn. Ìyẹn la fi ń sọ pé Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Tá a bá wá ń kọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ máa ń parẹ́. Ẹ máa ń bìrì pòrí yín pé ju tọmọlàkejì yín lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá wà níwájú kan, àwọn tó wà lẹ́yìn gbọ́n jù yín lọ. Òun lèmi ṣe máa ń sọ wípé Ifákànyìnsọ́lá kò gbọ́n o, ọba tó ní nìkan ló gbọ́n. Ifákànyìnsọ́lá ò ní làákàyè, ọba tó ní ló ní làákàyè. Àsìkò tèmi mò ń lò lọ yìí, àmọ́ ṣá, mi ní kánjú kú. Mo fẹ́ kọ́rọ̀ mi yé yín kó tó di pé ẹlẹ́mìí máa gba ẹ̀mí. Mi ní kánjú kú o, àmọ́ ṣá, tọ́rọ̀ mi bá ń yé yín, tó ń yé yín, ẹ̀ tètè máa mú lò, ẹ̀ dẹ̀ lè ṣàwárí ara yín, nítorí ogun tó ń jà, ìgbésí ayé tẹ̀ ń lò, bondage ojú kan yìí, èmi ò ní fẹ́ kẹ́ ẹ fi àwọn ọmọ yín náà sí. Irú èmi sìn, àwọn ọmọ mi ò sínú bondage of religion. Orí kálukú wọn pé, làákàyè wọn ṣiṣẹ́. Every blessed day ni mo máa ń sọ fáwọn ọmọ mi pé sẹ́ anywhere, àti tó ti wà ní ọkọ, àti tó wà pẹ̀lú mi, àtẹ̀yí tí ò sí pẹ̀lú mi tó ń dágbé, ẹni àáfà tàbí pásítọ̀ tẹ́ bá ti tẹ̀lé tó bá ti ń criticize ẹ̀sìn kan pé ìkan ló dá, ìkan tí ò dá, ẹ padà lẹ́yìn, nítorí ọba tó ní wá mọ ohun tó gbà lérò kó tó sọ pé kẹsìn pọ̀ nínú ayé. Gbogbo àwọn ọmọ mi lèmi ti jẹ́ kó yé pé lẹ́yìn Ọlọ́run ọba tó ń tó fún ni, lẹ́yìn Ọ̀rúnmìlà, Ànábì Jésù tọ́lọ́run bá rán síran kálukú tó rán Ọ̀rúnmìlà sáwa. Ṣé ẹ rí gbogbo àwa tá a kù nílẹ̀, we are all the same ni wá o, we are all the same. Kò sáròlé ẹnì kankan nínú wọn, nítorí tẹ́ ẹ bá lọ wọnú religion káàkiri, kí la jẹ ló pọ̀, kí la fẹ́ jẹ, kí la fẹ́ jẹ òun ló pọ̀. Wọ́n dẹ̀ máa ọba dẹ̀ ti wọnú ìjọ kan, wọ́n máa dì ẹ́ mọ́lẹ̀. Tó bá ti rówó lọ́wọ́ ẹ̀, tó o bá ti náwó lọ́wọ́, wọ́n á bì ní ẹ mọ́bẹ̀. Ìgbà yẹn máa gbọ́ ìyá wa nú Ọlọ́run, bàbá wa nú Ọlọ́run. Àwọn language tí wọ́n fi ń gba tọwọ́ èèyàn ni. Tí wọ́n bá ti ń gbé ẹ látètè, kó o yọ̀mọ́ níwọ̀n o, nítorí pé èrà ò fẹ́ pòpòrò dénú. Use and drop náà máa fi ẹ́ ṣe. Moment tí wọ́n bá rí owó lọ́wọ́ ẹ nínú ìjọ kan, wọ́n máa praise ẹ, wọ́n máa admire ẹ. By the time tó bá sáfẹ́rẹ́, wọ́n á máa sọ pé kí ni, kí ló kí bàtà rí ẹ là ń pè ẹ́. Bẹ́ẹ̀ bá ti fìjọ ìsílẹ̀, tẹ́ ẹ̀ bá ti wá mọ́, kò sẹ́ni tó mọ̀ yín. Mọ̀ pé nǹkan ti ń ṣe é bọ̀ díẹ̀díẹ̀, wọn recommend ẹ nìyẹn. Kí n tó bọ́rọ̀ jìnnà, ẹ̀yìn tèmi, ẹ máa bá mi gbọ́rọ̀ yìí lọ.
Tó wá bá arákùnrin yìí, oníṣẹ̀ṣe ni wọ́n sí ilẹ̀ Yorùbá. Ohun tá a kọ̀ máa sọ lórí fídíò yìí ni pé ká bẹ̀rẹ̀ sí máa ní ká máa farabalẹ̀ fúnra wa, tolerance fún ìkànkanú gbogbo àwọn èèyàn ọmọ Yorùbá. Kò matter irú ẹ̀sìn tá a bá ní papọ̀, ká kọ̀ máa farabalẹ̀ fúnra wa gidi, tolerance, ká máa tolerate ara wa gan. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kò ń ṣe ohun tó easy láti ṣe o, kò dẹ̀ sẹ́ni tó perfect láti ṣe, ṣùgbọ́n ohun tí a gbọ́dọ̀ máa fi máa rán wa létí ni ẹ̀mí ọmọ yìí ló wà on the line nínú fídíò yìí. Bẹ́ẹ̀ làwọn kan ò rí ẹ̀mí yẹn, kò sí value nínú èèyàn. A ti máa ń tẹnu mọ́ pé value ṣe kókó, ṣe pàtàkì.
Ìyẹn ọmọ tó gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀ là.
Téèyàn bá ti value, téèyàn bá ti ní ohun tó lè Gbé ní gíga ní ọkàn wọn, wọ́n lè value.
Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yìí o.
Jọ wọ́n lójú.
Ọ̀rọ̀ yìí gùn o, àádẹ́ gbọ́ tán.
Nínú ẹni tí ara ẹ̀ ò yá tí wọ́n fẹ́ tọ́jú yìí, nítorí ẹ̀sìn tá a ní tolerance fún ẹ̀sìn ara wa, àwa gbé ewu sórí àwọn èèyàn wa torí ẹ̀sìn. Ẹ jẹ́ ká rọra máa gbẹ̀sìn wọn, torí àwọ̀ wá láti sọ̀rọ̀ ẹ̀sìn kankan níbí yìí, ṣùgbọ́n value èèyàn la rí níbí. Èèyàn arábìnrin yìí tó yẹ pé ó ní value. Ẹ wá nínú school tí arábìnrin yìí ti lọ, tó jẹ́ ọmọ Yorùbá, gbogbo ìwé tó ti kà káàkiri, still yet àwọn òbí ẹ̀ ò ṣe rí value ẹ̀. Bóyá àwùjọ bí wọ́n ti ń lọ ẹ̀sìn gan, wọn ò rí value lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń give excuse, tó ń give opinion yìí, wọ́n ò kàwé tóbìnrin yìí o. Wọn ò mọbi tó ti kàwé dé o, wọn ò mọbi tó ti rìn dé pé kó lè ilé ayé ẹ̀ lè dá. Wọn ò tiẹ̀ rò yẹn rárá. Èmi inú wọn ò tiẹ̀ kúrò nínú, kò kúrò nílùú yẹn rí, kò dé airport rí, kò tiẹ̀ dé embassy rí. Bọ̀bá ònìyàn ṣe máa rí ohun tó jẹ́ kó jẹ́ value fún wọn, tó jẹ́ pé wọ́n á ní à ní gbogbo ọba tiẹ̀ mọ̀ kankan, aṣáálẹ̀ nìkan tó mọ̀ nǹkan tó yẹ kó lè máa ṣàlàyé nǹkan àbí máa sọ̀kan fún wọn. Àǹfààní tí ọmọbìnrin lè jẹ́ lórílẹ̀‐èdè kan, ẹ wo bọ́n ṣe ń fi ayé obìnrin yìí fi ń ayé ọmọbìnrin yìí fi ń gbá bọ́ọ̀lù. Ọlọ́run má jà sọ̀rọ̀ tí ò dáa. Ẹ wo ohun tó ń fi ayé ọmọbìnrin yìí ṣe.
Ìyẹn ọmọ tó ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀ là.
Lọ sí London, England.
Ó ti travel káàkiri all over the world.
Qatar ló ti kàwé, àìmọye ibi tó náà ti kàwé.
Ó yá.
Ẹ wá wo obìnrin ló wá ń bẹ̀bẹ̀ fún láìfẹ́ láti gbélé ayé. Ṣé ibi tá a wá bu tá a wá dájú dé lélẹ́yìí gan, ṣé táwọn èèyàn wá dájú dé lélẹ́yìí? Ṣé ẹ̀sìn yẹn báyìí kò wá ní kán lè gba kí ọ̀tún lọ lọ́hùn báyìí? Ẹ́ ó yẹ ká máa tolerate ara wa gan o, ká máa ní sùúrù fún ara wa gan gidi gan ni. Torí ńgbà míì wá òmùgọ̀ tíyàn máa ń wo ńgbà míì kọ́lọ́run dáríjì wá. Ìwọ òmùgọ̀ rèé, kíyàn fẹ́ ṣoore, kíyàn fẹ́ ṣàǹfààní fún yàn, kó kọ́ dédé wá máa ròná tó wá máa ṣàǹfààní, kó má bàa wá di ibi sí lọ́rùn. Báwo ni wọ́n ṣe máa gbé ní orí ìlú tó lóun wà ní country? Àwọn ìbéèrè tá a máa sọ fún wọn pé wọn kì í bèrè ara wọn ni láti ṣe àǹfààní gan, ó tún nira, ṣùgbọ́n láti ṣe ibi ó yára. Wọ́n ti yí orí àwọn èèyàn padà. Ẹni tó bá wà wá ní nǹkan tó yẹ kó ṣe kíákíákíá ni. Nọ́ọ̀sì gan wà nílé arákùnrin yìí ní aláwo yìí. Ohun tí wọ́n dé bá ní ẹ̀sìn tí wọ́n rè tán dẹ̀ rí pé ó lè gba àwọn èèyàn. Àbí kò yé? Tá a bá ní tolerance fún community cultural oriented, bẹ́ẹ̀ pé láwùjọ bá ṣe wà, táwọn kan wà ní group kan tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ní nǹkan báyìí làwọn láì ti máa ṣe. Òun la fi ní ìjọba Democratic Republic of Yorùbá, gbogbo àwọn lè la máa mójútó pátápátá láti rí i pé a fi ọ̀rọ̀ ẹ̀sìn fi bo ìdára ara ẹni, ká máa fi ẹ̀sìn fi kò ní sí gbogbo yẹn. Ẹlẹ́sìn ẹ̀ kì í ṣe dókítọ̀, ẹ̀ dẹ̀ kì í ṣe ẹni tó yẹ kó lè jẹ́ ewé àtẹ̀gbò. Ẹ̀ kò ń ṣọ̀nà yín nìyẹn. Ẹ lọ ṣẹ̀sìn yín. Ẹ jẹ́ kí health sector, àwọn tó ń tọ́jú ara ẹni, ẹ jẹ́ wọ́n tọ́jú ara ẹni. Àwọn olórí yóò lè máa ṣe bí àmùgọ̀, kẹ́yìn náà tún máa tẹ̀lé wọn, kẹ́ máa dàbí àmùgọ̀ kékeré lẹ́yìn wọn. Kò sórí ló ń bẹ̀, kò sórí pípé ń bẹ̀. Tárábìnrin yóò bá tiẹ̀ kàwé bí ò tiẹ̀ kà kankan, ṣèbí èèyàn ní, ṣèbí ọ̀dẹ́lọ̀ ń dá ni, ẹ̀mí ẹ̀ ló wà on the line níbí táwọn kan dẹ̀ ń fi ẹ̀mí ẹ̀ fi ń ta kite torí pé wọ́n nígbàgbọ́ nbìkan àbí wọn nígbàgbọ́ nbìkan kan àbí nǹkan kan. A ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí láì mú ìgbà tó ṣẹlẹ̀ sáwọn kan tẹ́ pé wọ́n gbé wọn ní tipátipá rán tó sọ wọ́n di ẹ̀sìn kan. Ṣé a ti wá di extremist ni? Ẹ̀yin ọmọ Yorùbá, yẹ ká máa bá wa sọ̀rọ̀, because àwọn kan tá a máa sọ sí wa ní pé àwọn Fúlàní kan ní àwọn kílé kan, àwọn ọmọ nǹkan tó kọ́ kó wá ní tó wà níbi kan. Irọ́, because táwọn èèyàn wa bá dìde pé enough, ó ti tó gẹ́. Nígbà tẹ́ bá ń sọ nípa discrimination, ṣé kò ṣe pé àwọn èèyàn gan ti ń discriminate ẹ̀sìn ẹlẹ́sìn gan ni? Ṣé kìí yẹn gan ò kì í ṣe religious discrimination? Torí àwọn kan máa ní Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, kíníkan kìnìkan, pé kò kó má tọ́jú ẹ̀, ó máa ṣe kíníkan kìnìkan, torí pé ẹlẹ́sìn kan ló fẹ́ tọ́jú ẹ̀. Ẹ ti ń ṣe discrimination gan, ẹ ti ń ṣe religious discrimination gan. Àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, ẹ bá fojú òṣèlú wò ó, òun náà ń pè ní authoritarian, tó pọ̀ láti máa pàṣẹ nǹkan tó bá ti wù ú ni. Ìlú tó bá ti rí bẹ́ẹ̀ kò kí ń ṣòfin. Òfin ló máa dé gbogbo àwọn rádaràdá dédédédé yìí.
Kọjú mọ́ bí ẹ̀sìn ẹ, kó fèsì ẹ̀sìn ẹ tó yẹ náà fi kọ́ mọ́ṣáláṣí náà dẹ̀ fi kọ́ church, kó lọ jókòó síbẹ̀, kó lọ ṣe ohun tó fẹ́ ṣe, ọkọ̀ wà ní sàkání ẹ̀, kó ṣe ohun tó fẹ́ ṣe. Torí àwọn kan bọ̀ táwọn abẹ́rẹ́ sí máa sọ̀rọ̀ nígbà tán ni wọ́n gbé arábìnrin yẹn jọ lọ́nà gbé lọ láì ṣe pé wọ́n ṣe medical check. Hospital kan tán gbé lọ gan, wọn ò sí nǹkan tán lè ṣe sí fún un. Làwọn bá gbé náà lọ fún lábẹ́ nínú police station, wọ́n gún lábẹ́rẹ́. Ìjọ́mọ̀ ohun tó ń ṣe arábìnrin yìí, ó dẹ̀ ń ṣe àlàyé fún wọn pé báyìí báyìí ló ń ṣe òun. Wọ́n dẹ̀ gún lábẹ́rẹ́ lẹ́yìn bàtà sọ pé kán yẹ máa gbabẹ́ lọ́wọ́ ta wà yìí, bábẹ́ ó ní paragun lọ́wọ́ yìí láti gbogbo ariwo tá à ń pa náà, àwọn ọkọ̀ ògbọ́ wọn la fi ní ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń sọ wọn Nàìjíríà. Ọlọ́run má yẹ kẹ́ ẹ fọwọ́ ara yín fa ikú fún ara yín.
Ẹ máa bá mi pín ètò yìí o, ẹ dẹ̀ máa love, ẹ máa like ẹ̀.
Àwọn tó gbéyàn tó náà fẹ́ kí ọ̀tán lọ tó ń ga abẹ́rẹ́ bò pé kó lè pé abẹ́rẹ́ tó máa ń fún wèrè ni. Wọ́n ń wo ẹni tó lè sọ̀rọ̀ báyìí, tó lè sọ correct, ó lè sọ correct ọ̀rọ̀ ẹnu ẹ pé ó mọ ohun tó ń sọ, ó lè sọ èdè oríṣiríṣi. Tó bá yẹ pé báwọn wèrè ṣe rí lélẹ̀, ó yẹ kán kó àwọn wèrè yẹn síta, kán kó àwọn tó wà ń ta yẹn, kán kó wọn sínú inú àgbà wèrè, because ó dà pé àwọn wèrè tó wọ́n kó sínú ìbẹ̀rẹ̀ dà pé wọ́n péjọ àwọn tó wà ń ta gan lọ. Tó bá yẹ pé àpẹẹrẹ tán fi ń mọ wèrè lélẹ̀ yìí o, pé tó bá ti lè mọ̀rọ̀ sọ, tó lè dájú, tó lè sọ kankan, tó kàwé, tó ṣe everything, tó yẹ pé ìlú wo náà ti máa rẹ́ni tó ka gbogbo ẹ̀ tán ní wèrè ní iye pé wèrè gan ni ìlú yẹn gan, ìlú wèrè gan ni ìlú yẹn nìyẹn. Ìlú wèrè nìyẹn. Báwo lè ṣe máa rẹ́ni torí ẹ pé tẹ máa ní kó ya wèrè? Ẹni tó dẹ̀ ẹni tó máa fún ọ láì advice yìí, tẹ bá rí láwé kílé kan sórí ibẹ̀ nítorí ẹ̀ ti jóná, á máa sọ̀sọ́ kú sọ, á máa kùn. Ẹ wo ẹnu obìnrin tó dúró, tó ń ṣàlàyé, tó ń sọ̀rọ̀ yìí, tó pẹ̀lú pain tó ń fi, ó ṣe ń sọ̀rọ̀, ó ṣe ń bẹ̀bẹ̀ fún life ẹ̀. Kí ló dé kíyàn tó máa bẹ̀bẹ̀ pé láyé tí Ọlọ́run dá gbogbo wa, aṣọ lọ máa bẹ̀ ẹnìkan tó yẹ pé kò tiẹ̀ jámọ́ nǹkan kan rárá rárá déédéé, ẹ wá máa bẹ̀ láti gbé life? Kí ni ìyàtọ̀ yín àtẹ̀yìn olóṣèlú bàbá gan? Kí ni ìyàtọ̀ yín gan-an? Kí ni nǹkan tẹ́ fi yàtọ̀? Ìka ẹ̀dá ẹni jíìnì ló wọlùkọ lórí ẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀, ó ń fẹ́ràn rẹ̀ sọ pé nǹkan báyìí báyìí ló ń experience.
Alálìjọ̀nù ló worí ẹ̀, àwọn ọ̀kà.
Àìmọye ẹlòmíì tẹ́ pé kò kí ń ṣe ẹlẹ́sìn gan, tẹ́ pé ó máa ń rí àlárí náà. Tó bá náà nǹkan tó ń rí ní ọmọ 26, 27 years old, láti 18 láwọn òkè òkun, àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ọmọ ti bọ́ta, wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọn la fi ṣàlàyé fáwọn òbí ká ṣọ́ra gidi gan. Mo rò bí gbogbo alákọ́gbọ́n lọ́rọ̀ ti ìmọ́lẹ̀ ọmọ tó kú olórin yẹn. Ìbẹ̀rù náà ló mú arákùnrin aláwo yìí tó láti wá máa gbé fídíò síta láti máa fi ṣe everything.
Wọn ò ní gbé síta kẹ̀.
Tó yẹ pé tó bá kí èèyàn, ìwọ náà padà mú.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ìfọkànbalẹ̀ wà nínú ìlú bẹ́ẹ̀? Ṣé ìfọkànbalẹ̀ wà? Ṣé ó wà nínú ìlú bẹ́ẹ̀?
Kò sí o.
Ó ò lè ṣoore ẹ̀rẹ́ lómi tó máa lásìlẹ̀tì tó wá kọjá tí wọ́n ní lè gbé wọn, tó bá gbé wọn sí, ìwọ náà tó gbé kó gbé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láti fẹ́ ṣoore ní o, oore ò ṣeé ṣe àfi ìkà. Kò ṣáà ṣèkà, wọ́n á bẹ, wọ́n á bẹ, wọ́n á bẹ kún síbẹ̀.
Tán náà ni lọ́wọ́ gbà.
Arákùnrin tí mo bó ṣe máa lọ torí ó mọ bó ṣe ṣe nígbà tí Mohbad ẹ̀ wá láwọn ẹlẹ́nu gbé sí yẹn, media wọn wá bọ́ta, breaking news, ẹnìkan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan, wọn náà lánàá làlárí ẹ, wọ́n ní kó dìde, àwọn ti gbọ́n pa ẹ̀bì kan rádaràdá rédèrèdè. Ọkùnrin yìí smart jù wọ́n lọ.
Wọ́n máa ṣe bálabàla bíi bẹ́lí tiẹ̀.
Oníṣẹ̀ṣe yìí ó pick gbogbo evidence tó fi lè fi mú òun.
Ọmọ smart.
Ṣé wọn ṣe fún Tani Olohun náà ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí wọn ìyá Ọ̀ṣun tó ń gbé tán náà tó sọ jẹ́ oríṣiríṣi là ń gbọ́.
Ṣe fọmọ kọ́ yọ ọba. Bẹ́ẹ̀ ni.
Òun la fi ń ṣàlàyé fún àwọn wa pé ká bẹ àwọn èèyàn wa pé kán bẹ̀rẹ̀ sí máa ní tolerance mindset, attitude, ká máa gbà fúnra wa. Torí tá a bá gbà fúnra wa, eléyìí á lè bójú àìsàn, á lè bójú ẹ̀sìn, torí a máa gbà fúnra wa fún akú máa ń gbà fúnra láti lẹ̀ wá ni. Ohun tó wá dé báyìí ni kò wá yé wa fáwọn tó wá ní àwọn fẹ́ fi tipátipá wá máa fẹ̀sìn máa kó gbogbo àwọn aráàlú jọ.
Àwọn ọmọ àlè tó dìde nì tó ti dàgbà.
Àti ẹ̀gbọ́dọ̀ sọ bọ́n ṣe bára wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tí ẹ̀ ń lò lénìí, nígbà kan gbé lọ́sàn lọ́gbọ́n obìnrin lábẹ́rẹ́ sí wọn wá gbé lọ sí nọ́ọ̀sì wo wèrè. Obìnrin sọ fún wọn pé òun ò kì í ṣe wèrè. Ibẹ̀ náà máa gbé para ẹ̀ gbé sí. So ẹni tó fẹ́ cure ẹ̀, wọn ò fẹ́ torí pé kí ni kó má bàa dípò di ẹlẹ́sìn wọn.
Bẹ́ẹ̀ ni.
So àwọn tó wá náà wọ́n fẹ́ wá gbé, wọn ò ní cure ju pé kó lọ gbé sí ọgbà tí wọ́n ti ń wo ẹni tó ní mental problem. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní mental problem ẹ̀kọ́ tó wà ń bẹ̀, bóyá frustration, depression ló tiẹ̀ bá wọn débi tán dé yẹn, tọkọ̀ tì wọ́n mọ́ bẹ̀. Ọlọ́run.
Kábíyèsí Elédùmarè.
Àìmọ̀ kan ń gbà mí ẹ̀dá, ah, ó lágbára, ó ní agbára gidi gan. Ṣẹ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ láwọn òkè òkun tẹ́ ẹ rí i, tẹ́ bá rò bẹ́ẹ̀ everybody normal níbi, ẹ ti ṣe mistake o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wọṣọ gidi tó ń rìn títí o, kò normal o. Ẹ má tọ́ o, ẹ má tọ́ o.
Ẹ wá rí èyí tó tiẹ̀ wá dára jù ní àwọn tó yẹ pé wọ́n ríra wọn ní ọkùnrin tó máa sọ pé àwọn ríra wọn lóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ náà ti kọ́ lẹ́tà pé mental problem náà ló ń jẹ́ bẹ́ẹ̀, but wọ́n jọ ń coexist pọ̀ ní agbègbè, wọ́n jọ ń gbé papọ̀, kò sí wàhálà. Ẹlòmíì báyìí ń sìn, ó lè máa mọ tí kò máa lu gbogbo ibi ẹrú máa ní neighbor tó ń gbé bẹ̀, wọ́n ti mọ̀ pé wàhálà ẹ̀ ni, kò sí pé kí wọ́n wá máa fi tipátipá mọ̀ àbí pé gbó jẹ́sìn àbí ò jẹ́sìn. Gbogbo àwọn àfáà tẹ̀lé ní Israel wọn ni wọ́n fẹ́ lọ sí Saudi, wọ́n fẹ́ lọ sí Mecca, wọ́n fẹ́ lọ dàràbàdà lájì. Táìsàn bá mú wọn báyìí, àwọn lọ́kẹ́kẹ́ máa rí tó máa lọ sí hospital o.
Bẹ́ẹ̀ ni, wọn ò ní lọ
Wọn ò ní lọ sọ pé wọ́n fẹ́ lọ sí hospital tí yẹ pé àwọn mùsùlùmí, àwọn tó ṣiṣẹ́ níbẹ̀ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ àfáà.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin sọ pé bàbá tòun bó ṣe wà yẹn, bó máa ń ṣiṣẹ́ ìṣẹ̀ṣe lẹ́yìn àfáà rẹ̀ ni bàbá ẹ̀. Ó tún sọ pé bàbá òun ṣe é rí pé ibi tọ́rọ̀ yìí lágbára dé, àwọn tó ń ṣẹ̀sìn yìí gan, wọ́n ti kóra wọn sínú pẹ́ńpẹ́ tó yẹ pé láti tiẹ̀ fi ikùn ẹ̀fẹ̀dọ̀ ara wọn hàn síta gan, wọn lè ṣe é lágbàlagbà orí wọn wá ń fi bò.
Bondage ni.
Ẹ wò bọ́n ṣe gbé ọ̀rọ̀ yìí lọ títí títí, bàbá hit stroke, màmá gan ṣàìsàn.
Bàbá ọmọ yẹn ti ní stroke o.
Lórí ọ̀rọ̀ yìí tó dé. Ẹ jọ, kí wá láǹfààní àwọn àǹfààní yìí wá ṣe fún wọn báyìí sí? Wọ́n ti gbé wọn sí jáwó báyìí, wọ́n ti ju wọn sí jáwó.
Ṣáwọn náà wà ní bondage.
Obìnrin ló ń bá Tò fún life rẹ̀ láti ẹni tó lè kí ọ̀ ń sìn, ẹ̀rù ń bà á. Àìlọ àìlọ́bọ̀, wọ́n ti lọ gbá àwọn èèyàn wá, wọ́n ti lọ gbọ́ ọlọ́pàá wá. Ẹ̀ tó yẹ pàrọ̀ ọlọ́pàá yìí tó wàá ṣe ẹlẹ́sìn yẹn kan, tó yẹ pé bí á pé ẹlẹ́sìn kan tún ni kó náà tún wá dé, kó tún wá dé ẹ ẹlẹ́sìn ní gbogbo àwọn ẹ̀sìn òun lélẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ má sọ wọ́n di báyìí.
Kára bọ́ǹbù lọ́wọ́.
So ẹlẹ́sìn àyàbáyé tó bá wá fẹ́ fẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí ńkọ́, tó ń bá nífẹ̀ẹ́ ara wọn kọ́, ẹni kan má fẹ́ra wọn torí pé kí ni? Torí ẹ̀sìn.
Wọn ò lè gbà.
Ṣùgbọ́n tẹ bá fẹ́ ṣe mọ́ṣáláṣí, ẹ̀ kọ sí àwùjọ ibi táwọn èèyàn wà, ẹ̀ gbé spíkà síbẹ̀, ẹ̀ pariwo lọ síbẹ̀.
Wọ́n á dẹ̀ gbó lọ́wọ́ wọn.
Ẹ̀ understand pé bí á pé ẹ̀ ń disturb peace àwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ lórí health àwọn èèyàn, láti rí pé àwọn èèyàn ní health gidi, Ẹ̀sìn yẹn ò show concern fáwọn èèyàn tó ní health gidi.
Kò jọ wọ́n lójú. Rárá.
Ó bá àwọn tó wá sókè òkun tó yẹ pé ní pásọ̀ ni wọ́n tó ń gbàdúrà ní ìyẹn ní UK, wọ́n ti deport ọ̀pọ̀lọpọ̀ wọn tó ti lọ ń ṣe sọ́jú, tó ti lọ ń gbàdúrà. Àwọn òlàdúrà ò gbà o. Ohun tí wọ́n ní gbọ́kànlé ni pé àwọn ti draft ẹ̀ bó ṣe máa ṣe surgery yẹn, tó gbọ́dọ̀ concentrate, tó gbọ́dọ̀ ṣe mistake. Àsìkò yẹn kọ́ ló fẹ́ lọ máa wẹnú ẹ̀mí. Àwọn á máa rí ẹbẹ́ pé ò serious ní pé ò mọ̀kàn tó ń ṣe, even kan pé ò mọ̀kàn tó ń ṣe, àwọn ò ní rí ẹbẹ́ because àwọn ti ní bọ́ ṣe gbélẹ̀ pé ìtọ́jú ẹni tó ń gbé wáyé ó gbọ́dọ̀ nítọ́jú. So gbogbo ohun tó yẹ kó fi ṣètọ́jú náà ti fi kọ́ ẹnìyẹn láti lè wá. Wọn ò ń débẹ̀ kan guess, kan máa guess pé bí àkàn báyìí ni, bí àkàn báyìí ni. Wọ́n á ti wo nǹkan tó ṣe, wọ́n á ti examine ẹ̀ bí ó ti similar pẹ̀lú nǹkan tó ṣe àwọn kan, wọ́n á ti wo gbogbo symptoms láti lè fún ẹ ní nǹkan tó máa lè lò. Òun la fi ní lórílẹ̀‐èdè Yorùbá, gbogbo àwọn nǹkan báyìí la máa tọ́jú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn tẹ́ ń lò lókè òkun, most of them ni herbs, oògùn ìbílẹ̀ náà fi ń ṣe most of àwọn oògùn tẹ́ ń rí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ́dẹ̀ máa láwọn tó ń ṣe ancient medicinal treatment, tẹ́ pé àwọn ohun oògùn tí èèyàn lè lò tó ti pẹ́, wọ́n ṣe ń ṣe ancient traditional medicine. Bí a ti bá lọ sáwọn Indians, Hindus, àwọn yẹn, ó ní bọ́n ṣe ń ṣe nǹkan tiwọn náà tó yàtọ̀, bíi China, Japanese. Wọ́n lè ní hospital tó tóbi gbàgbàgbà, ṣùgbọ́n èèyàn lè kàn fi ohun tí oníkálukú, because ọ̀làjú ló dé tí gbogbo ẹ̀ rí báyìí. A ṣáà gbọ́ tàn pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í ṣe abẹ́rẹ́ láti fún yàn nígbà tí wọ́n ń jà fún measles ní UK nígbà yẹn, ní England, inoculation. Ọmọ Yorùbá ló ṣe wá tí wọ́n á fi ṣe abẹ́rẹ́ lẹ́nu, tí wọ́n fi ń wí pé wọ́n fún wọn lábẹ́rẹ́ measles, wọ́n cure measles nígbà yẹn.
Ó yá.
Inoculation system.
Ó lágbára o.
Ohun tí àwọn kan gbàgbé nìyẹn pé ohun tí à ń gbà lábẹ́lé ní everything, most of them, o lè ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ tó bá fẹ́ ṣe, ṣùgbọ́n èyí tá à ń lò gan, àwa gan sín gbẹ́rẹ́ kò yàtọ̀. Wọ́n lè ń ṣoògùn sínú gbẹ́rẹ́.
Ẹ bá mi pín ètò yìí o. Ẹ bá mi love, like o.
Láìpẹ́ pé wọ́n fún yàn lábẹ́rẹ́ ni, àwọn kan wá ní kí wọ́n sín gbẹ́rẹ́ sí kí wọ́n ṣoògùn ni. Wọ́n ti kó ọpọlọ yín lọ o. Àwọn ti kó lọ.
Wọ́n náà ti kọ́ ọpọlọ yín lọ.
Àwọn màmá màmá wa, bàbá bàbá wọn náà máa ṣe tattoo gbà yẹn. Ẹ máa rí tattoo lọ́wọ́ wọn tó máa tẹ́pẹ́lẹ́ tẹ́pẹ́lẹ́ sí tattoo.
Òun lè ní ìsìn náà pé tattoo tó máa ya ohun sí gbogbo ara wọn màmá màmá wa ń gbà yẹn, a máa fi orúkọ wọn tó máa kọ orúkọ wọn sọ́wọ́ ṣe everything. Òun ló fi ń pè láyé ta ti lajú ti pẹ́ kó tó ti pé àwọn kan dé tán náà wà là wá lójú. Lẹ́yìn ìsìn, àwọn ọ̀dọ́ wa, tá a bá sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ̀ ń rí nǹkan ṣe tattoo yẹn, wọ́n ti ń ṣe, àwọn bàbá bàbá yín ti ń ṣe láti lẹ̀ wá.
Ó wà lára ìyá tèmi.
Kọlà yẹn nítumọ̀.
Gbogbo inú ìyá mi báyìí, wọ́n fin ní àtàpá àtẹsẹ̀.
Gbogbo àwọn value systems yìí tó yẹ ká jọ ń ṣe pẹ̀lú ara wa tẹ́tẹ́lẹ̀, ó ti wá dohun gbàgbé.
Àwọn káàtì ẹ̀ tún máa sọ pé bọ́ ni.
Wọ́n wá jẹ ojú kọ wọ́n
Wọ́n á ní spirit kan náà yà sára.
Wọ́n kẹ̀yìn sí ìsọkúsọ náà sọ nípa ẹ̀.
Àwọn aláàbọ̀ ọpọlọ.
Arábìnrin ọ̀yà wèrè o, ẹgbẹ́ tó sọ gbogbo àwọn èdè tán bèrè lọ́wọ́ àti gbogbo tó ti kàwé, torí ohun tó ṣe value jù lára arábìnrin nìyẹn. Ohun tá a máa rọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé kán bẹ̀ sí máa ní tolerance, kán máa ní ọkàn sùúrù fáwọn.
Wọ́n ní kẹ́ máa ní terrorize àbí terrorize.
Ẹ̀sìn ò ní pé ká má ṣe ohun tí ó yẹ ká ṣe láti dára wa yá.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó ń fi ẹgbẹ́ nìkan kan sí kó máa lẹ́nìkan pé nǹkan báyìí ní kò ṣe.
Bẹ́ẹ̀ ni.
Anybody tó bá jẹ́sìn, tó bá ti ń fi ọwọ́ agbára máa lẹ́nìkan pé tipátipá ní kò ṣe báyìí, kan ṣọ́ra fẹ́ni bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ ni pé táwọn olórí bá ti ń wú àwọn ìwà báyìí tó yẹ pé wọ́n ti ń ṣe bigotry, ọ̀pọ̀lọpọ̀ la máa sọ́ọ̀sì fún wa ní pé àwa Yorùbá nation pé kí ló ń pè é, àwa tribalist nàbí àwa akẹ́kọ̀ọ́ rádaràdà dédé tó ń kó sọ.
Rándanrandan.
Ẹ jọ, ẹni tó fẹ́ treat yìí, tẹ́lẹ̀sìn kan dé tó ní pé kó má ṣe báyìí, ṣé kò ṣe tribalism? Ṣé ìyẹn ṣé kí lẹ máa pè yẹn báyìí sìn? Multiculturalism àbí anticulturalism, antisocialism?
Lọ́wọ́ ẹ̀ kalẹ̀.
So ẹni tó bá fẹ́ gbà yàn lẹ́yìn sìn, tó bá ti kọ́kọ́ ní káàdì, Ọlọ́run má jẹ́ kí ẹ dolórí nìkan yín people tẹ máa ń ṣòṣì rádaràdà, because mentality tẹ ní gan ó tó báyọ̀ lẹ́rù. Tó bá dọ̀ láǹsì yẹn ló máa gbégbé ẹgbẹ́ gbá ìbò, ẹni kan dìde, ẹ fẹ́ di council of ìkan, ẹ fẹ́ di chairman local government ibìkan, pẹ̀lú àwọn ìwà rádaràdà tẹ́ ń wù yìí.
Òṣìṣẹ́ ta má kò yọ.
Ǹjẹ́ anything wà tẹ́ pé ẹ ti wà creative nípa ìtẹ́ nínú innovation tẹ́lẹ̀ create bí akẹ́tì bẹ̀ sí máa ṣe àwọn oògùn tẹ́ ẹ bá fẹ́ káwọn ẹlẹ́sìn yín kan lọ síbòmíì, ẹ ṣe máa ṣe àwọn kan tẹ́ pé tára wọn bá yá, ẹ lè máa take care àwọn láì lo ti ibi, torí bí náà ni gbogbo yín lo gbogbo ilẹ̀ kó lóṣà ńlé. Gbogbo ilẹ̀ lóṣà ńlé tẹ̀lé ní gbogbo ẹ̀dá láti gbọ́ bọ̀ ẹ dójú ayé, ẹ máa ṣe hypocrite káàkiri.
Rẹpẹtẹ.
Ẹ fi life èèyàn, ẹ fi ń ṣe Ẹ wo bá ọmọ iṣẹ́ mú un lẹ̀, ó nígbà tó ti fún òun ní kékeré kan lójú gbogbo àwọn tí ń gbọ̀n, gbogbo wọn ti lọ́sìn, wọn ti fòbìnrin, wọn ti filẹ̀.
Improcate burúkú. Improcate.
A kò máa dúpẹ́ fáwọn èèyàn bíi arákùnrin náà tó yẹ pé wọ́n ṣetán láti ran àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó tún fẹ́ ṣe fáwọn èèyàn wọn lára lórí àṣà ìṣe àṣà ìwọ́n náà fẹ́ ṣàlàyé fún gbogbo àwọn arákùnrin náà pé wọ́n Nàìjíríà tí gbogbo yín ṣe yìí, ṣé ó pè yín báyìí tó yẹ pé ẹ fẹ́ ṣe ohun tó yẹ pé orí ràn yín, ẹ lè ṣe, àwọn kan dá yín dúró, ẹ dẹ̀ ní díẹ̀ náà lẹ fẹ́ kú sí, àwọn lẹ fẹ́ bá ṣe kú ohun tó rí ràn yín láti ṣe.
Adúpẹ́ fọ́bẹ̀ ẹ̀ la o. Ẹni ẹlẹ́ni yà tètè ya bọ́ọ̀ta.
Ẹ dẹ̀ mọ̀ pé tó bá yẹ pé orílẹ̀-èdè yín lẹ wà tẹ́tẹ́ ṣe gbélé, kò sí bẹ̀rù because àwọn tó máa nígbàgbọ́ nínú yín máa pọ̀.
Ẹ rí ṣe. Ẹ free láti ṣe ohun tẹ́ fẹ́ ṣe.
Gbogbo ọmọ Yorùbá ló máa mọ̀, kò sí tó máa kóra, because a ti fi orientation fúnra wa pé ohun kan wa nínú ohun tẹ́ni, ohun tí wá ní, we can't give what we don't have. A lè fún yàn ní nǹkan tá a ní, ohun tá a ní náà la máa fi take ara wa náà.
Bẹ́ẹ̀ ni.
Tí ìran wa bá lè sustain more than centuries ago, tí ìran wa ti tó ti lè wà, kí ni wọ́n á fi ń sustain ara wọn?
Kóyìnbó tó gbé tiẹ̀.
Àwọn tó kóra wọn wá àtọ̀wọ́rìn wá ló wá sọ fún wa pé ẹ báyìí ni sórí yẹn ṣe bẹ̀rẹ̀.
Ẹ báyìí lẹ ṣe fẹ́ ṣe ayé yín o, àwọn aláìnọpọlọ.
Tá a bá sọ̀rọ̀ nípa long civilization, ancient civilization, Yorùbá wà nínú.
Tolerance.
So báwo la ṣe sọ, báwo la ṣe exist láì gba gbogbo pé wọ́n kó lọ pé wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ kan wá máa gbọ́.
Ògidì ajá. Ẹ ṣé, mo dúpẹ́. Èdè mi kọ́ ni tolerance.
Ìbógun náà là ń lò.
Ẹ ṣé.
Àìmọye àwọn tó ń wálé tẹ́ pé wọ́n wá ń gba oògùn yìí, òyìnbó gan fúnra wọn wá ń kó níbí. Ṣé chloroquine la fẹ́ sọ ni? Ṣé ewúro la fẹ́ sọ ni? Àwọn nǹkan tó lè ṣàǹfààní fún ọ̀tẹ́ pé àwọn kan mọ ewé méjì tẹ́ pé ohun tó ta àdáyébá wa ta dé bá tó a inherit ẹ̀ táwọn bàbá bàbá wa ní. Tá a bá máa sọ̀rọ̀ àwọn kan á ní pé àwo ni, ṣé kò ń ṣe discrimination lẹ́nu discriminate yẹn? Ṣé kò ń ṣe discrimination lẹ́nu discriminate?
Àwọn oní Discrimination.
So ẹ̀yin tẹ́ máa sọ̀sọ́ kú sọ yìí, tẹ́ bá fẹ́ lọ gba massage lọ́dọ̀ àwọn Chinese, wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ń kó kíná jọ náà fẹ́ ń lù yín lẹ́yìn kẹ́kẹ́kẹ́.
Ẹ̀ náà enjoy it.
It's so nice, it's so sweet, they are massaging it properly, they are putting their ointment, they are dáadáa dédé.
Ó dáa. Ẹ mọ ohun tí wọ́n fi sí yín lára.
Ẹ̀yin náà lè máa bá wọn lọ máa gbé kíní káàdì wọn dání tẹ́ máa dúró. Tẹ́ bá dẹ̀ kúrò mẹ́, tẹ́ bá bọ́ sí Dubai lọ́hùn, ẹ̀sìn tí wọ́n lọ́hùn yẹn nìyẹn. Ṣé láwọn Dubai, wọ́n ní the best sophisticated hospital. Wọn ò sọ pé torí pé ẹ lọ hospital tó dẹ̀ wá ń bẹ̀, Yorùbá ń ṣiṣẹ́ lọ hospital wọn, Ìgbò lè máa ṣiṣẹ́ lọ hospital wọn, Ọ̀pọ̀lọpọ̀ la máa ṣe lọ́sítítù wọn bó ṣe wà yẹn.
Wọn dẹ̀ fẹ́ sì ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe lọ́sítítù wọn. Wọn wá nítorí pé ẹ̀sìn wọn, ẹ ó ẹ ẹ Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ preach yẹ.
Ó yá.
Wọn ò gbọ́dọ̀ lẹ́sìn
Àánú rí wọn pé.
Àdáyébá wọn gbọ́dọ̀ ló fún yín. Gbogbo ló ẹ lọ sí Mecca, lọ Saudi Arabia, lọ gbogbo ẹ. Ṣé ẹ lọ hospital ń bẹ̀ ni? Ṣé hospital wà bẹ́ẹ̀ sí gbàtẹ́ débẹ̀? Ṣé àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn
Àwọn mùsùlùmí nìkan ni.
Saudi Arabia nìkan ló wà ní hospital ni? Kò sáwọn èèyàn tó ń ṣẹ́ ń bẹ̀ ni.
Báàbù làákàyè fún yín.
Àbí tẹ bá dé òkè òkun, torí mo guarantee pé ẹni tó bá máa kí ọyìn gan, ó lè jẹ́ lẹ́sìn gbogbo ọpọlọ, ó lè jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì ló fẹ́ wò ní dókítà tẹ bá wá, tẹ bá ti náwó yẹn wá síbi tán ní ẹ wá síbi tán lẹ́yìn àfa yìí tẹ máa ń àtẹ̀yìntẹ̀ kí ní advice àwọn àfa yìí tẹ ní advice wọn fáwọn ìṣekúṣe tó máa ń ṣe yìí. Tẹ̀dẹ̀ pọ̀ lókè òkun náà, tẹ̀dẹ̀ lọ sọ́sìpìtì lókè òkun. Ẹ̀jẹ̀ ṣe fẹ́ tẹ bá débẹ̀, ṣe máa ń tíìkì pépà pé ẹ bá mi wá nọ́ọ̀sì mùsùlùmí, ẹ bá mi wá dókítà mùsùlùmí. O ti fẹ́ kú nìyẹn.
Àwọn yẹ̀yẹ́ Ṣẹlẹ̀ ya fada.
Wọn á kọ́ máa wẹ̀ ẹ̀ràn ní kódà kò ní problem. But ẹ wà lé, ẹ wá máa fẹ́ máa dictate lórí life àwọn èèyàn tí ó yẹ pé arákùnrin yìí ṣe fídíò yìí. Ẹ mọyì àwọn èèyàn tó ti wà ní situation báyìí tí wọn ò lè sọ̀rọ̀ síta, tí wọn ò ní àǹfààní láti sọ̀rọ̀ síta, tó dà fi ní gbogbo nǹkan tó bá ṣe ní ayé yìí láti kọ́ ẹ̀kọ́, láti kọ́ nǹkan a mọ àwọn nǹkan báyìí tẹ́lẹ̀ pé wọ́n ṣe ṣe, ṣùgbọ́n a tún wá rí how extreme làwọn nǹkan ṣe ń ronú tí wọn ò ní value fún èèyàn, fún ẹ̀dá èèyàn.
rẹpẹtẹ. Àṣà àti ìṣe Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò.
Òyìn ò jọ wọ́n lójú rárá rárá. Arákùnrin yìí mọ ohun tó ń ṣe, tó ti mọ̀ pé tóun bá bẹ̀rẹ̀ sí ní treat báyìí, ó ti mọ ohun tó máa tẹ̀lé wá ìgbẹ́ náà bẹ̀rẹ̀ sí dìde náà bẹ̀rẹ̀ sí wá máa
Wọ́n lè arrest ẹ̀.
Inú yín máa ń bí mi nígbà míì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Ó máa ń bí èmi náà o.
Pé yahoo yahoo da, ẹ máa ṣe yahoo plus, àfa máa sọ̀sọ̀ kú sọ. So ẹ máa wọ́n pé ṣé nǹkan tẹ́ ẹ ń ṣe tó rí wà reasonable? Ẹ lè máa manipulate àwọn èèyàn, kẹ́ ẹ máa tàn wọ́n. Ẹ wá bóbìnrin sìn, wọ́n gun lábẹ́rẹ́, owó abẹ́rẹ́ tó ń gún sìn. Ẹ wo olúwa ń gbọ̀n tó lè tètè mọ́ ọmọ 26 years old.
Ẹ fẹ́ ba ayé ẹ̀jẹ̀ nítorí pé ó fẹ́ wá jíṣẹ́ tó ríran.
Ẹ lè rí àwọn main media wọn sìn kó bẹ̀rẹ̀ sí máa sọ láwọn nǹkan kan báyìí pé nǹkan kan báyìí, this eléyìí has to do with maternity rates, báwọn èèyàn ṣe ń wà láwùjọ, èèyàn mélòó ló kú láwùjọ, èèyàn mélòó ló kú láwùjọ, kí ló ń pa most of them, kí ni nǹkan tó ń go through. Wọn ò rí tí yín rò ní pé kán máa sọ fún yín pé wọ́n fẹ́ introduce bill kan o, wọ́n ti fẹ́ introduce bill míì o, èyí tó tún wá fẹ́ ṣe nípa health yín fáwọn tó ya wèrè láti sọ fún wọn pé yé máa lọ sí hospital mọ́, ìtàn ti máa yọ̀ fún àtọ́jú ẹ̀ tán ti yọ gbogbo ẹ̀ lọ́nà tó ń kó wọn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ká ti ṣàlàyé níbi pé kán ṣọ́ra torí àwọn tó ti lọ hospital kò tí ì tó gbọ́nú wọn. Èmi ò bí àtàwọn àfáàyàn bá wá gbé obìnrin kan máa gbé lọ sí mọ́ṣáláṣí, wọn á gbàdúrà àfáà rẹ̀ máa yá ni.
Irọ́ ńlá.
Irọ́ o. Àgbà tán lọ gún lọ hospital ni wọ́n lọ gún ní gbọ́n lábẹ́rẹ́ nínú police station. Àtòbìnrin wá dé táǹsì, gbogbo wọn lọ, wọ́n wá ní kán gbé obìnrin padà sọ́sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe.
Ọbẹ̀ ẹ̀là.
Ó ga o.
Ó lágbára o.
Ṣùgbọ́n èèyàn ìyá àfa yẹn dẹ̀ máa wà ń bẹ̀. Ẹ rí kí lórúkọ ọmọ tí Portable lọ lock mọ́ prison yẹn? Ìyẹn ti lọ, ó ti dé nsìn, ó ti tún bẹ̀ sí múra bí obìnrin. Ẹ rí òun sọ sí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí òun sọ sí.
Wọ́n á wá sọ.
Torí tó bá ti ṣe tán sìn, ẹ rí lágbo Wàsíù tá a máa
Àwọn náà ń jẹ́ ń bẹ̀ ṣe báwọn náà ń fún ní invitation tó ń bá wọn dáwọ́ mọ́ṣáláṣí.
Ẹ wá rí ọkùnrin bí obìnrin, a máa náwó fún àwọn olórin yín. Owó yẹn wọ́n á gbà á. Mi ò láfa kan tó bọ́ta kọ́ dé pé ẹ má gbà o, ẹ má gbà owó yẹn o, ẹ gba owó yẹn.
Láyé. Ó ń bá wọn dáwọ́ mọ́ṣáláṣí.
Ẹ gbà.
Ó ń fún wọn lẹ́ńfílọ́ọ̀pù, wọ́n invite ẹ̀ sí program, wọ́n á fìyẹn lẹ̀, wọn ò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Torí pé wọ́n ṣẹ̀sìn yín ládùúgbò gbogbo ohun tá à ń sọ nípa pé oúnjẹ GMO, hospital, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ó léwu rẹpẹtẹ. Bẹ́ẹ̀ làwọn kan ṣì wà láṣìṣe máa bí ẹ pé àwọn ó yẹ káwọn náà máa ronú ọ̀rọ̀ pé ṣé àwọn gan save báwọn ṣe wà yìí láti lè gbára wọn lẹ̀ lóhun tó wà lẹ̀ yìí. But sí ẹ̀ tí wọ́n fẹ́ máa determine life èèyàn míì, ó máa rò wá, máa bẹ̀ wá ní ẹjọ́ fáwọn ọkùnrin tó ń ṣe ìwòsàn yìí. Ọlọ́run á fún lókun àtàgbà láti ṣe irú ẹ̀ fún Yorùbá láìmọye ní ilẹ̀ orí ilẹ̀ Yorùbá.
Àṣẹ.
Tá a bá dé ilẹ̀ Yorùbá, tá a bá ti bẹ̀rẹ̀ ṣe wa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Yorùbá, torí àǹfààní ńlá ni, torí àwọn nǹkan tọkùnrin sọ tó ṣe kókó, tó ṣe pàtàkì ní láti lè máa mọ àwọn nǹkan kan tó ń ṣe àwọn èèyàn wa. Wọ́n máa níyàn ń ṣe research àwọn nǹkan tí arákùnrin yìí ń sọ. Àwọn tó yẹ pé tẹ bá gbé dé hospital àwọn òyìnbó, wọn ò lè ráyè sí, wọn ò lè mọ nǹkan tó ń ṣobìnrin, wọn ò lè ráyè sàn kankan títà kọ̀ máa gun ní medication. Tẹ bá lè rí bá a ṣe wà advance lórí pé à ń lo traditional medicines wa, a dẹ̀ ń ṣe consultation, àwọn tó ń bẹ ifá wò láti check ohun tó bá ń ṣèyàn tó tún jẹ́ spiritual realm. Wọn ò fi ṣe nǹkan, wọn ò fi nǹkan báyìí, wọn ò fi ṣe ní Japan.
Wọn fi ṣe ní Chinese, China o.
Ṣe báwa la ní nǹkan láàmú yẹ.
Wọn fi ṣe rárá rárá, because ara nǹkan tí ẹ̀sìn wọn tẹ́ pé wọ́n believe in culture wọn.
Wọ́n ti kó bá wa ń bí wọ́n ti ní tá a bá ti ṣe àlè rọ́rùn wọ̀.
Gan ní bọ́n ṣe àwọn separate.
Àìmọye ẹni tó ti kú dànù nípa àrìn àjò yìí.
Bí o fẹ́ ṣe deep tissue massage.
Wọ́n prefer kó kú ju pé kó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ. Ìjọ ẹ̀ bá ronú pé bá a ṣe ń lọ la ṣe ń dé.
Apá àtẹ máa ń decide rubbish yín ẹ̀ kó ṣe gbé àwọn kan ní o. Tẹ bá wo football.
Ah, ráìpẹ́ àti gbọ́ tán, ó ti tán ráúráú.
Wọn separate oil wọ́n tún máa lò láti fi ṣe massage fún ẹ tó bá lọ sáwọn ibì kankan bí o fẹ́ ṣe deep tissue massage. Nígbà tẹ bá lọ ra ohun yẹn apá àtẹ máa ń decide rubbish yín yẹn kó ṣe gbé àwọn kan ní o.
Wọ́n ní kì í ṣe gbogbo ẹ̀yin àfáà o.
Tẹ bá wo football, tẹ bá ra àwọn kan tó dédé rọ́ lẹ́sẹ̀, ẹ̀rí wọn tó máa gbé kíní spray kan wá tá spray.
Tó máa spray sí kí ló pò pọ̀ mọ́ spray yẹn tó fi ṣiṣẹ́ pẹ̀lú ṣan.
Ṣé Lẹ pé ní.
Ẹ̀ àwọn aláìní ọpọlọ.
Ó máa dàbẹ́ pé nísinsìnyí wọ́n ti fi mọ́ ara ẹ̀ ti balẹ̀, ó ti ọmọ balẹ̀. Ohun tó ohun tèèyàn tèèyàn, ohun tiwantiwa o. Àwa nígbàgbọ́ lórí nǹkan tiwa. Inú mi dẹ̀ dùn pé a sì ní àwọn èèyàn tó yẹ pé ó sì wọ́n lè fi oògùn yẹn, wọ́n lè fi gbárí, ó dá wọn lójú ju àwọn rádaràdà rédèrèdè. Nígbà tá a ní pé wọ́n ń drive gbogbo oògùn tí wọ́n lò sí ní distinct nsìn, kò fẹ́ lògùn kan, òwúrò oògùn tó fẹ́ lò, oògùn bí artificial ni, oògùn bí hybrid ni. Èyí tá a tún ní láti fi lè máa ran ara lọ́wọ́, ẹ tún fẹ́ pàdé, ẹ tún wọ̀nà Bẹ́ẹ̀ ṣe máa ń ronú.
Bẹ́ẹ̀ni, ẹlẹ́bọ ni.
Wọ́n ní ẹ̀dẹ̀ lọ hospital, ẹ má lògùn kankan, ẹ ṣọ́ra fábẹ́rẹ́. Ìtẹ́túnú lé ẹ tún fẹ́ wá, ẹ tún ní ẹ̀ láìkí ẹ̀ torí pé ẹ fẹ́ ṣẹ̀sìn nínú ìyà tẹ́tí jẹ́ pé ìyà ń jẹ gbogbo everybody papọ̀ lólu yẹn náà. Ṣé ẹ tójú ìyà ń jẹ, ó ṣe àyè láti máa jà pẹ̀lẹ́ nìkan pé tí wọ́n gan ò tí ì save débi ń pa ẹ̀, ò tí ì save débi la ẹni tẹ́ ó ní problem tó ń solve problem, ó ní kó máa solve problem. Ìyà yẹn ló máa pa ẹ́ o, ìyà yẹn ló máa pa gbogbo yín Tẹ́ ń gbìmọ̀ àwọn wà báyìí.
Ráúráú. Ráúráú.
Sọ síwájú ní pé ní.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ oníyebíye ni. Voice note yẹn ti tán. Ṣé ẹ rí nǹkan tí ọ̀rọ̀ yìí dálé lórí fún ìran wa ni o, ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé. Nǹkan tá à ń sọ fún yín, ṣé ẹ mọ̀ pé àwọn ẹlẹ́sìn kan wà tán wà nínú Islam, wọ́n believe lórí pé torí bá fọ́ ẹ, kakúlíwà láwùsọmi, tó bá ní kidney problem, ka yàsín sómi, tó bá ní heart problem, ka kùrùsí sómi. Ìfùgẹ́ lòmíì ní mental tó máa ní kẹ́límọ́tù ṣáádà, ó máa wò ó sàn. Imagine lọ́dún kan tọmọ dákú, wọ́n ń gbé lọ sí hospital, mọ́ṣáláṣí náà kọ́ gbé wá. Ẹ wo ohun tí wọ́n sọ̀rọ̀ wa dà. Kí ni mọ́ṣáláṣí yẹn? Ṣé mosque yẹn lọ ní medical line ni? Kí ni wọ́n fẹ́ fi treat ẹni tó ní wárápá tàbí ẹni tí ó ní tó dákú, tó ní convulsion? Kí ni wọ́n fẹ́ fi treat ẹ̀? Àwa kì í ṣe bí ìhàlẹ́nu, a máa ṣe láìla ìlàlà aláwù aláwù aláwù. Ọlọ́run ọba dẹ̀ ti sọ pé ṣáájú kóhun tó dá gbogbo ẹ̀dá èèyàn lòun ti dá ewé àtegbò. Ó mọ̀ pé aláìsàn ni wá, kó ba lè máa mú ìtọ́jú àìsàn ara wa kúrò.